ولو أنهم رضوا ما آتاهم الله ورسوله وقالوا حسبنا الله سيؤتينا الله من فضله ورسوله إنا إلى الله راغبون. إنما الصدقات للفقراء والمساكين والعاملين عليها والمؤلفة قلوبهم وفي الرقاب والغارمين وفي سبيل الله وابن السبيل فريضة. بسم الله الرحمن الرحيم. ولو أنهم رضوا ما آتاهم الله ورسوله وقالوا حسبنا الله سيؤتينا الله من فضله ورسوله إنا إلى الله راغبون.
International Widows Day is an annual event that comes up on the 23rd of June to celebrate, encourage and put smiles on the faces of widows. Here in Ijebu-Ode, the Zakat and Sadaqah Foundation on Sunday, June 29, 2025, held a dual-purpose event to commemorate the International Widows Day with the distribution of gift items to selected individuals. The program, which took place in Itoro Local Government, Ijebu-Ode, began with an opening prayer, followed by the opening speech by the foundation's zonal coordinator, Alhaji Hussein Rahim, who emphasized the significance of supporting widows and vulnerable individuals in line with Islamic teachings. Alhaji Rahim added that the items distributed, including laundry equipment, motorcycles, generators, freezers, foodstuff, mattresses and some other essential goods, are meant to boost beneficiaries' means of livelihood.
We are giving to some of beneficiaries here with items such as two deep freezer, two grinding machine, one cassava grinding machine, tailoring materials, one big generator, laundry equipment, one motorcycle set, one motorcycle, set of phones, and other foodstuff, and zakat check for debt relief, medical and educational support. A sample analysis showed our improved performance of zakat disbursement in the economic empowerment of the poor and needy people as follows. Widow empowerment, 7.25%. Business empowerment, 46.39%. Debt relief, 14.70%. Educational support, 20.57%. Medical support, 6.1%. And mosque support, 4.6%, amongst others. The Zakat beneficiary, I urge you all to be self-disciplined in the Zakat fund, as well as items, materials being given to you, so that you can help yourself become self-independent in the nearest future, and possibly an employer of labor and not seeker of employment. To all, ìtumọ̀ wọn láǹsọ mẹ́rin gbogbo àtàwọn àgbà ilé ẹ má bínú, gbogbo àtàwọn àgbà tàbí kò lè àwọn àtàwọn beneficiary tí àwọn àwùjọ ìlú àánú wọn tá fẹ́ fún wa gbà ilé ní ká jọ ọ̀tọ̀ọ̀tọ̀ tí a gbà fún ẹ ká lò fún tí a gbà nǹkan ẹ fún tí a lò fún pé àmọ́ náà ni tí gbogbo àwọn ọ̀dọ́ mọ̀ Àmọ́ náà ni tí gbogbo àdéhùn pa ọ̀nà kò ṣe rọrùn fún wa.
Ẹgbẹ́ mic sẹ́nu.
Representing the executive director of the foundation, Alhaji Abdulateef Lawal, who was once the zonal coordinator of the organization, in his speech while encouraging beneficiaries, also shed more light on the aims and objectives of the initiative.
He noted that the foundation was not only fulfilling its religious duty through Zakat distribution, but also celebrating its 16th anniversary of humanitarian service. Alhaji Lawal reiterated the foundation's commitment to social justice and economic empowerment, especially for widows and the less privileged. He personally presented empowerment tools and items to some beneficiaries as a symbol of the organization's ongoing dedication.
Alhamdulillah, Rabbil Alamin, for the grace of Allah subhanahu wa ta'ala on us, for witnessing this 16th Zakat and Sadaqah, Zonal Zakat distribution, which coincided with the 25th anniversary of the Zakat and Sadaqah Foundation. All accolades to our founding fathers who established this great foundation and who are the watershed for the human, and that has impacted positively in many areas of human endeavors. We need to reiterate further that our vision, which is to be the foremost and leading organization committed to improving the welfare of less privileged and adding value to stakeholder support. For our mission, we are to help the rich reach the poor, to care and touch people's lives, and to benefit Muslim and humanity in general. Our objective, they are six in number, and one of them, which I just want to mention, is that to bridge the gap between the rich and the poor, among other objectives, as mentioned by our zonal coordinator. Alhamdulillah, for today, the foundation is distributing a total sum of 14.9 million naira today to 60 beneficiaries, which have been carefully selected through application, interviewing, and training. Because the in thing now in Zakat and Sadaqah Foundation is productive Zakat, which means that Zakat fund should be used rightly to create more funds for the impact to be more positive to the human. Hence, the theme of the lecture today, to be delivered by our erudite scholar, was carefully selected. So, out of the 14.9 million naira to be distributed today, material allocation for empowerment is 6.99 million naira, while the remaining 8.0 will be distributed to other beneficiaries through various support like education, health, widows and orphans, orphan support, mosque support, and others. Executive Director, Mr. Sulaiman Olagunju, I present to you, to our brother, Brother Dada, all these books, the Allah subhanahu wa ta'ala Baraka.
Ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì Rasul.
Sallallahu alaihi wasallam.
Adúpẹ́, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wa pé ti sẹ́rẹ́mọ́nì ọdún yìí, Ọlọ́run tó jẹ́ kó ṣojú wa.
Alhamdulillah.
Alhamdulillah, Alhamdulillah, Rabbil alamin. First, gbogbo ẹ̀yin tí ẹ lọ́wọ́ nínú ilé ìsàká yìí, sọ tí ó pọ̀ rẹpẹtẹ, Ọlọ́run àwọn ìsàn yìí lẹ́sàn.
Allahumma amin.
Ẹ̀yin náà tí ẹ wá gbà, Ọlọ́run máa jọ, ó máa tún pọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Ọdọọdún, ọdọọdún, ọdọọdún ni a máa ṣe eléyìí. Ọlọ́run á máa bẹ̀ fún wa. On behalf of the Sadaqah Foundation, I present this to Mikael Adesanya. Kó máa jẹ́ ọ̀pọ̀lọpọ̀ báríkà fún ẹ. Lọ́lọ́wọ́ lọ́kọ́tà ìlànà.
Now, inshallah.
The event featured a special lecture delivered by Alhaji Rahman Adeyemi Sani, who represented the guest lecturer Alhaji Ashiru Mashood, titled The Impact and Productivity of Zakat. Alhaji Sani elaborated on the spiritual, social and economic benefits of zakat in the Muslim community. He emphasized on the need of zakat, urging Muslims to contribute to such noble causes regularly and with all sincerity. Alhaji Mashood also highlighted the consequences of not partaking as written in the Holy Quran.
Well, summarily, as I've said earlier, zakat is a special aspect of our religion because that is what bridges the gap between the poor and the rich. So a society that fails to pay zakat is a society that will be punished terribly by Almighty Allah, and that is the implication of what is happening in our society. You know, when the rich fails to feel the pain of the poor, the poor will be forced to define another means of getting their needs done. But in this situation, when the rich understand the essence of zakat, the poor do not have to stress to settle their daily, daily needs. And again, we talk about essence of giving zakat. Aside from being a pillar of Islam, it purifies the money of those that give out zakat. Because you look at how you get your money, there is no way, in one way or the other, you will have involved in some petty, petty activities that may attract the wrath of Almighty Allah. But when you give out zakat, it purifies the remaining part of the money. Then, for those that are taking the zakat, the beneficiaries, I mean, they should not see it as a free will. They should not see it as a free gift. It's a challenge to them too that they are taking zakat today. They should also strive with the little they've been given. They should work and consolidate it so that in the coming years, they will also sit in a position that they will be giving out zakat to those that are in need too. And again, they should also be conscious of the fact that Allah will ask them how they spend that money. What they have promised to make use of is what they should use it for. They should not take zakat for a purpose and say, "I have a final burial in my family, someone wants to organize wedding, someone wants to have a naming ceremony, so I should give a part of zakat fund." The purpose of you getting the zakat is what you should ensure you are spending the zakat on. Then lastly, whoever use zakat money judiciously and such person is faithful and prayerful, Allah will bless that little amount and take it to a place where you also be able to give out zakat in subsequent years.
Gbogbo àtàwọn ló wà lóṣù náà kẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo àtàwọn àgbà ẹ̀dá fi ṣe dáadáa. Ká ṣe dáadáa, ká ṣe dáadáa, ká ní pé nǹkan tí wọ́n fi fún wa ní ká fi ṣe, ká fi ṣe nǹkan míì. Ọlọ́mọṣẹ́ àṣẹ dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa. La hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Ẹ jẹ́ kí á ní barakallahu fi. Barakallahu fi. Barakallahu fi.
Àmín.
Congratulations.
I present this to Umu Tijani, at least to start your business with this. Inshallah, by next year you will too come back and do sadaka. Zakat. So may Almighty Allah put blessing in it, increase it, and make you to get more profits. So that by next year you come back and do your own contribution to the foundation.
Nǹkan tó ń fún wọ́n present ní àwọn nǹkan yìí, Ọlọ́run àti báràkà tó pọ̀ sí nínú òye ẹ̀ gbọ́mọ́ tí wọ́n fi wò àṣeyọrí ló máa ń ṣe lágbára Ọlọ́run. Ìlú tẹ́fẹ́ kọ́ débi aláwọ̀ àwọn ọmọ òde lágbára Ọlọ́run ẹ̀ wá kábàámọ̀ mọ̀.
Àmín.
Àdúrà yẹn gbà Ọlọ́run á sọ ní ìkọ̀wá ìgbà wọn ṣàlá ọ̀la.
Àmín.
Abdulmajid Abdulwahid kí wọ́n bá wa ṣe presentation laundry materials yìí.
Muhammad sallallahu alaihi wasallam. Lórúkọ ZNS Foundation Ìjẹ̀bú Zone, à ń present àwọn laundry material fún kọ́nà kó fàdúrà sí. La hawla wala quwwata illa billahi al-azim.
Àwọn nǹkan títà yìí, kí Ọlọ́run bá àdìgbọ́lá ó wá fi àlùbáríkà tó pọ̀ sí lójú àwọn èèyàn lè kéré, ṣùgbọ́n bí lẹ́ṣọ́ àti sọ lẹ́ẹ̀kan, ibi kékeré àlùbáríkà tó wá wà ń bẹ̀, ìṣẹ̀lẹ̀ máa wò pé ọ̀dọ́ tí náà ló ti wá tóbi tó yìí. Lágbára Ọlọ́run, àwa tí a wà ń bí àtàwọn tó mọ̀ yìí, nígbà tó bá bẹ̀rẹ̀ ọjà yìí láàrin oṣù 6, ọdún kan, tó bá dé ṣọ́ọ̀bù tí ń tajà, wọn ní alhamdulilayi, Ọlọ́run gbàgbọ́ fún wa.
Sadaka Foundation a fún àwọn sisters wa, sister yòówù ní àwọn gift. Àdẹ̀bẹ̀ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala kí ó fi bárkà sí fún yín. Ìwòye next year, lágbára Ọlọ́run, ẹ give testimony To multiply to many folds. Subhana rabbika
رب العزة عما يصفون، والسلام على المرسلين، والحمد لله رب العالمين.
Zakat and Sadaqah Foundation. A fi ẹ̀bùn yìí fún Brother Muhammadu Fati, Ọlọ́run kó fi àlùbáríkà sí.
Àmín.
Ọlọ́run kó fi àlùbáríkà sí.
Àmín.
Ọlọ́run kó fi àlùbáríkà sí. Ìgbà ní ìgbà náà jẹ́ ẹni tó máa mùsùlùmí nìkan. Ọlọ́run la hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
Sì ń lọ tí màmá máa tajà kí wọ́n jẹ tí wọ́n máa gba tírélà bígì lọ́dọ̀ bígì.
Ní orúkọ Zakat and Sadaqat Foundation, a present freezer yìí àti àwọn drinks yìí fún àwọn màmá wa wípé kí wọ́n máa fi ṣe nǹkan tí yóò máa jẹ́ kí àrísìkí yóò máa wọlé. Ọlọ́run bá jẹ́ máa ṣe Ọlọ́run fi àlùbáríkà sí, yóò máa ṣe. Wala la hawla wala quwwata illa billah. Tó jẹ́.
Wọ́n sísà wa, kọ́lọ́n kó fi àlùbáríkà sí i. Pẹ̀lú ògo Ọlọ́run, tó bá máa fi di ẹ̀mí kí àwọn náà kí wọ́n lè ṣe fún sínú Zakat and Sadaqat. Kí Ọlọ́run kó fa àlùbáríkà sí i.
Zakat and Sadaqat Foundation, a kó àwọn nǹkan ìránṣọ yìí fún àwọn màmá wa, kí Ọlọ́run bá fún àtàlà kó bá fa àlùbáríkà sí. Ìgbà tó bá máa fi di next year, kí ṣọ́ọ̀bù wọn náà kó ti tán, máa gba ọjà láti Aba, láti different places tí wọ́n ti ń ta àwọn nǹkan báyìí. Ọlọ́run jẹ́ kí inú wọn dùn, olè o iná, gbogbo nǹkan burúkú tó ń gba nǹkan lọ́wọ́ èèyàn, Ọlọ́run kò jẹ́ kó gbà lọ́wọ́ ẹ̀.
Now, Mrs.
àwọn nǹkan.
Olawore Aulat.
Zakat and Sadaqah Foundation a present àwọn èròjà oko àbí coffee machine tó máa fi máa irrigate oko yín, tó máa àlùbáríkà tó máa fi sí o, láìpẹ́ láì àlùbáríkà púpọ̀ tó máa fi sí oko yín náà. Láwọn ọ̀la kọ́ta.
Àlùbáríkà sí fún wọn.
Ní wọ́n ṣe fún yín ní ẹ̀bùn tẹ́ fi ń bẹ̀rẹ̀ òwò, Ọlọ́run jẹ́ kó di púpọ̀. Ìgbà tó bá máa fi di ọdún tó ń bọ̀, Ọlọ́run jẹ́ kẹ́yìn náà lè ṣe jù báyìí lọ. Àwọn tó dẹ̀ ṣe lẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kó kábàámọ̀. Ọwọ́ gbogbo àwọn tó donate pé kí ṣe irúṣẹ́ báyìí tó máa lọ, àpò wọn ò ní gbẹ o. Wọ́n bá ṣe é mú, Ọlọ́run á jẹ́ kó máa pọ̀ sí níbẹ̀ o.
Kò sí sọ́dákọ̀ tí ò lè wọnú ẹ̀.
GTB.
GTB.
الكوثر فصل لربك وانحر إن شانئك. Wa kó sọ di ìdẹ̀rùn fún wa. Ẹ ṣàmì dáadáa.
الأرض هونا وإذا
Kí wọ́n gbé àdúrà wa lọ sókè o, ẹ ṣàmì. Ọlọ́run kó ṣàánú wa, kó gbàdúrà wa. Gbà lọ́wọ́ ẹ̀ ká sì bá pín in síbi tó yẹ kó pín sí. Nuruddin Shara yìí, ahlan wa sahlan wa marhaba bikum. Wọ́n ní latest alájà ni o, ọdọọdún wa làwọn lọ sí Mọ́kà.
Mo kí àwọn ìjọ tó wà nídìí Zakat and Sadaqah yìí. Ọlọ́run má jòrò ẹ̀yìn láéláé. Ọlọ́run má dá ẹ̀yìn lẹ̀.
Àmín.
Ọlọ́run kó túbọ̀ ṣe yín ní àwòkọ́ṣe dáadáa. Ètò yìí, ètò tí èèyàn máa ń gbọ́ tí tó máa ń jẹ́ bí pàṣán fún yàn, tí èèyàn máa yẹra ẹ̀ wò pé hùn, ṣé ọ̀rọ̀ yóò kàn ń báyìí? Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Àwọn tó ń ṣe, Ọlọ́run jọ̀ọ́ má jòrò ẹ̀yìn o. Ọlọ́run jẹ́ lè túbọ̀ máa ṣe pẹ́. Ọlọ́run sì wá jẹ́ káwa tó kù yìí ká darapọ̀ mọ́ yín, ká dìjọ máa yọ zàká yìí. Nítorí pé ẹni bá yọ ó kú oríire. Wọ́n nàmílà sọ léhàn falẹ̀ náà sí.
فلنفسه ومن أساء فعليها بظلام للعبيد.
Àwọn ọ̀rọ̀ bùkà Ẹ ṣé. Ẹ wá rí gbogbo àwa táwa bí a ti rí pé ẹ̀sìn làwa ṣe. Kí a má jẹ́ kí ó rẹ̀ wá, kí a kára mọ́. Ká máa bẹ lọ́hùn, wọ́n ní ẹni tí ò bá lówó ájì, kó máa bẹ lọ́hùn pé ájì Ọlọ́run wù mí náà. Pé bọ́lọ́run bá padà yọ ọ̀dà ájì fún yóò gbà ládàá ẹni tó lọ ájì. Ṣùgbọ́n zaka yìí, Ọlọ́run jẹ́ ká wá pẹ̀lú tí ẹni tó máa yọ.
Àmín.
Ní ṣókí kọ́rọ̀ má pọ̀ jù, Tó wúyàn lórí ni, tó ń dùn mọ́ yàn nú. Èèyàn rí lórí tẹlifíṣàn ni o, èèyàn gbọ́ lórí rédíò ni, inú èèyàn máa ń dùn pé àwọn mùsùlùmí nìyẹn, ẹ̀yìn tẹ̀sí wa kọ́ wa nìyẹn. Kì í ṣe pé èèyàn máa gbọ́ pé àwọn tí ò níwèé, tí ò lófin, tí ò pé wọ́n ń ṣe, tí àwa tá a lófin à ń ṣe, pé wọ́n ń ṣe, tí ojú ó máa ti yàn. Ọpẹ́ ní fọ́lọ́run. Ẹ ti mú èébú kúrò lára àwọn bàbá wa, àpapín ni àwọn àfà wọ́n tún lọ pín nìyẹn. Gbogbo àwọn èébú oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn, ẹ ti mú kúrò lára wọn. Ẹ̀yin tí ẹ̀ ń ṣe léyọ̀ náà ò ní yọ aṣọ, kò ní ṣiṣẹ́ àná ìkúrò lára yín náà.
Àmín.
Torí pé ìsàká yíyan ọ̀ranyàn ni, gbogbo olówó tó bá ti tó láti yọ ọ̀ranyàn náà láti yọ. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn Zakat and Sadaqat workers tí wọ́n ń ṣiṣẹ́ yìí. Kọ́lọ́n kó túbọ̀ ràn yín lọ́wọ́. Kọ́lọ́n kó dáàbò bò yín, kọ́lọ́n kó ṣe máa ṣọ́ yín.
Àmín.
Lẹ́yìn yẹn, gbogbo àwa tí à ń yan zaka náà, ohun wa ká yọ látara pé a gbọ́ yé pé ojúṣe wa ni ọ̀ranyàn nígbà láti yọ. Kọ́lọ́n kó túbọ̀ fi àlùbáríkà sí gbogbo nǹkan ìní wa. Àti fún zaka, kọ́lọ́n máa ká àtẹ ọkọ̀ zaka láyéláyé. Wala hawla wala quwwata illa billahi al-azim. Lẹ́yìn yẹn, gbogbo àwa tí a gba zaka lé ní, mo bẹ̀ wá nítorí tọlọ́run kí a gbìyànjú láti lo nǹkan tó fún wa ìbíṣẹ́ kí a lò ó. Tí a bá lò ó pẹ̀lú àníyàn tó dáa, láìpẹ́ láì jìnnà, àánú wọn máa mú owó báyìí láti yan zaka ni. Torí àṣẹ Ọlọ́run ọba ni, Ọlọ́run kó gbà bẹ́ẹ̀ fún wa. Wala hawla wala quwwata illa billahi al-azim.
Èyí tí a ṣe yìí, a ṣọ̀pọ̀lọpọ̀ ìláyé.
Àmín.
Ẹ̀yin tẹ́ ń ṣe sàká, tẹwà ń ṣàjọ̀dún sàká, Ọlọ́run bá wọ́n bá san yín lẹ́san. Gbogbo oore tí sàká tó mú wá fún àwọn tó ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run bá ní dùn yín ládàá àtàgbà lọ́rùn. Ọlọ́run pátá ìlà àwọn ilẹ̀ tó lápáta ìlà.
Ọba tí ó jẹ́ kí ètò tèmi kí ó wá sí ayé. Àwa ń bẹ Ọlọ́run ọba náà, Ọlọ́run ọba kó gbà níjọsìn fẹ́ni kọ̀ọ̀kan. Àwa ń bẹ Ọlọ́run ọba yìí padà sílé wa, Ọlọ́run ọba kó ṣe ní ọ̀rùn fún wa. Àrí àwa dúpẹ́ fún Ọlọ́run ọba náà bákan náà látara ètò yìí, torí pé lára òpó Islam ni. Tá a bá wò ó gẹ́gẹ́ bí Ọlọ́run ọba sọ́nà tá a jẹ́ ká mọ̀ pé zakat lára òpó Islam ní kẹ́ni tó bá ṣe ó ṣe kí ni ó ṣe kórí ara ẹ̀ pàápàá tó máa gba ládàá. Tó wá ń bẹ Ọlọ́run ọba látara ìta wá ṣe léyìn, má ṣe níbalẹ̀ ìjà burúkú wa. Gbogbo àwọn tí wọ́n wá yan sàká náà, Ọlọ́run ọba kó jọ kó jẹ́ kán jèrè bí wọ́n ti jèrè ẹ̀sìn. Wọn náà tá a ti máa yàn, Ọlọ́run ọba wá sílẹ̀ wá sí sẹ́mi wa ká lè máa yàn. Àwọn ń bẹ Ọlọ́run gbogbo àwọn tí wọ́n yàn fún ìgbàǹjo má jẹ́ kó lù lórí ẹ̀rọ Ọlọ́run. Má ṣe wá ṣe dára bẹ́ẹ̀ nìkankan wa. La hawla wala quwwata illa billah.
Kí wa pé a kú oríire.
Alhamdulillah.
A sì kú àṣeyọrí. Èyí tí Ọlọ́run fi ń ṣe kòńgẹ́ yìí, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń coordinate wa. Ọlọ́run má yọ yín níbẹ̀ o.
Alhamdulillah.
Ọlọ́yà nábọ̀ Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ó sì jẹ́ gúnlẹ̀ láyọ̀.
Àkí bàbá lọ́yà Bàrúwá kọ́ máa wọlé. Ahlan wa sahlan.
Ọlọ́run jẹ́ gúnlẹ̀ láyọ̀.
Amina.
Some of the beneficiaries of the program shared their heartfelt gratitude to the foundation, commending organizers for being a pillar of support.
It's a good initiative, and for the past years that they've been doing it, and alhamdulillah, people have been benefiting.
If all the richest men in Islam are doing this program according to Islamic prescription, there will not be poor or poor people among the masses.
Kódà àwọn fẹ́ gbìyànjú ju nǹkan tí wọ́n ṣe yìí lọ, ṣùgbọ́n mo rí pé nǹkan tó kàn fún mi, òun lèmi ni mo request fún yìí, òun náà jẹ́ ni wọ́n ṣe fún mi. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lákọ̀ọ́kọ́, mo jẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n gbé àwùjọ náà dání, tí wọ́n gbé àjọ náà dání. Mo jẹ́ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn tí wọ́n tọ́lọ́run lò, tí wọ́n ń yọwọ́ síbẹ̀.
Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún ìjọ tí wọ́n gbélé fún Zakat and Sadaqat tí wọ́n gbélé. Ọlọ́run á bá mi pẹ̀lú wọn. Gbogbo àwọn tí wọ́n darí wa àti gbogbo wọn tí wọ́n jẹ́ kí program mi kó ṣeé ṣe, Ọlọ́run á bá mi pẹ̀lú wọn. Gbogbo nǹkan tí wọ́n fẹ́ ní ti dáadáa nítorí Ọlọ́run á bá mi ṣe fún wọn.
Mo dúpẹ́ fún Ọlọ́run lórí oore ọ̀fẹ́ tí mo rí láti ọ̀dọ̀ Zakat and Sadaqat, torí pé kò sí ẹni tó lè ṣèyàn lóore bí kò ṣe Ọlọ́run ló máa ń fi sábàbí oore fún yàn. Ṣùgbọ́n mo dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run bá fi àwọn Zakat and Sadaqat ṣe sábàbí oore ńlá. So àdúrà mi sí wọn ni pé kí Ọlọ́run bá láàánú jùlọ, ẹni bí ẹni, èṣù bí èèyàn, kó má wọ àárín wọn, kó má dẹ̀ dabẹ̀rú.
Kí lílọ bíbọ̀ wọn náà, kí Ọlọ́run bá láàánú jùlọ kó fi ìṣọ́ ẹ̀ máa ṣọ́ wọn, ìṣọ́ tó wúwo ju ẹ̀wù irin lọ, kọ́lọ́run kó máa fi bo ààbò rẹ̀ wọ̀ wọ́n.
The theme of this year International Widows Day is Invisible Women, Invisible Problem.
Well, Allah himself has stated those we should give out zakat to. Zakat, aside from giving the needy, zakat is given to those that are indebted. So, someone may be rich for a while and his or her business got bankrupted. And as such, he has been indebted to a lot of people or to a particular person. So zakat can be used for that purpose to clear the debt of others. Zakat can be used to free those that are in prison. You go to prison, you see people staying under custody because of petty, petty amounts. People are there that are there because of 100,000, 200,000. Zakat funds can be used to clear those things. Those that are on travel, and you can be on travel and for a particular reason or the other, you got stranded. Zakat fund can be used to sort those kind of things. Zakat fund can be used to assist religious needs.
Our widows are highly marginalized in terms of, just take it, they are in the family, they are neglected, they are not taken, even the orphans who are their children are not even taken care of. So, but we believe that this should not be, this should not be. So that's why the foundation has taken a bold step to be empowering the widows. It's empowerment. For this June 23rd, it's purely empowerment for the widows. We interview them, we give them tools for what they are doing. Those who are selling, are doing trading, we give them enough fund. Those who are doing one work or the other, we give them the necessary tools for them to cushion the effect of their work so that they're able to be sustainable with their children. So we do that in conformity with the zakat distribution.
قل هو خير لكم يؤمن بالله ويؤمن للمؤمنين ورحمة للذين آمنوا منكم والذين يؤذون رسول الله لهم عذاب أليم. اللهم ارحمنا بالقرآن. صدق الله العظيم.
كبروا الله. اللهم ارحمنا بالقرآن.